إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul A'raf. Yukhbiru ta'ala anna Musa alayhi salatu wassalam raja'a ila qawmihi min munajati rabbihi ta'ala wa huwa ghadbanu asif. Lọ́lọ́ni walamma raja'a Musa ila qawmihi ghadbana asifan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما رجع موسى إلى قومه غضبان أسفا قال بئس ما خلفتموني من بعدي أعجلتم أمر ربكم؟ وألقى الألواح وأخذ برأس أخيه يجره إليه. قال ابن أم إن القوم استضعفوني وكادوا يقتلونني فلا تشمت بي الأعداء ولا تجعلني مع القوم الظالمين.
Walamma raja'a Musa ila qawmihi, ìgbà tí Anábì Musa alayhi salatu wassalam tó ṣẹ́rí padà sọ́dọ̀ àwọn ìjọ rẹ̀, gadibana asifan, ó wà ní inú ìbínú, ìbínú ti ìbànújẹ́, ìbínú tó nípa, ó ní Ànábì Musa ló bá darí. Tí a ò bá gbàgbé, a sọ fún ni pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ti fún Ànábì Musa nírò ìtí ń ṣẹlẹ̀ lé wípé àwọn àjọ rẹ̀ tó fílẹ̀, omi ti ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu o, nǹkan ti bàjẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí bọ́rìṣà, wọ́n ti ń sin ògédèǹgbé màlúù. Ànábì Musa alayhi salatu wassalam, ìgbà tí ó ṣẹ́rí padà láti bí tó ti lọ ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Ọlọ́run Ọba, ọba àlékè ọlá, ó darí pẹ̀lú ìbínú àti ìbànújẹ́. Qala Abu Darda, Abu Darda radiyallahu anhu wa arda, ó túmọ̀ kẹ́límà yìí fún wa yìí pé al-asifu huna ashaddul ghadab, ìbínú tó burú gbà ìlànà bí Musa ló bá darí pẹ̀lú pé ọkàn rẹ̀ ti bàjẹ́ dógóńgó lórí tí ó dé báwọn àjọ rẹ̀ tí ń ṣe. Qala, Ànábì Musa ní bi'sa ma khalaftumuni min ba'di, a ìtẹ́ fi rólé lẹ́yìn mi máa burú jọjọ. Bi'sa ma Fi ibadatikumul ijla. Aburú ńlá gbà ó mà ní kẹ́ ẹ máa jọ́sìn fún gẹ́lẹ́gbẹ́ màálù tẹ̀ máa ń jọ́sìn fún yìí. Bàdà an zahabtu wa taraktukum, lẹ́yìn ìgbà tí mo lọ tí mo fi yín lẹ̀ sórí kíkẹ́ ẹ máa jọ́sìn fọlọ́run. A'jiltum amra rabbikum, ṣé ẹ ti à ń kánjú lórí àlámàrí òfin Ọlọ́run ọba yín á níbí? Wa alqal alwaha, Ànábì Musa àwọn wàhálà tọ́lọ̀ ń kọ àwọn òfin àti wáàsí sí fún tọ́gbàpọ̀ láti orí òkè lọ́ba fọ́ wàhálà nìmọ́lẹ̀. Wa akhadha bi rasi akhihi yajuruhu ilayhi. Ànábì Harun ọmọ ayẹ́ tó fi sàrólé lọ́ba wọ mọ́dọ̀ bí ẹni tí ó máa lù bí bàrà ọwọ́ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wò irú àrà tí Ànábì Mùsá tó fẹ́ fọmọ àyẹ́ ẹ̀dá ó gbó jìgìjìgì. Wa fi hada dalalatun ala ma jaa fil hadith laysa al-khabaru kal-mu'ayyana. Láti bí láti máa rí pé kí ló mú ọkàn Ànábì Musa bàjẹ́ tó báyìí, kí ló mú Ànábì Musa láti react nítọ́ bá wọn tí ẹ ń ṣe, nítọ́ fojú ara rẹ̀ ṣèyídà tó fojú ara rẹ̀ rí táwọn ọmọ Ísírẹ́lì ń ṣe nípa pé wọ́n ń lórí yípo gédéǹgbé màálù, wọ́n forí kalẹ̀ fún gédéǹgbé màálù, ntí ọ̀lẹ́nu tí ó fi sọ̀rọ̀, tí ọ̀lẹ́sẹ̀ tí ó fi rìn, ọ̀gbọ́rọ̀ gidi lásán. Eléyìí bà lẹ́rù, ó sì bà lẹ́mìí jẹ́. Summa zahiru siyaq annahu innama alqal alwa gadaba ala qawmihi, tó mú la wà láàmẹ́lẹ̀ ní ìbínú tó bá àwọn àjọ rẹ̀ tí a ń ṣe. Nítòsí mọ́ tẹ́ wọ́ Ànábì Harun tẹ́ wọ́ mọ́dọ̀ tí ń wọlé kúrú, ó bù ní irun àásó iwájú ẹ̀ ìní fi ń wọ́ khawfa an yakuna qad qassara fi nahyihi. Ìtọ́ bẹ̀rù náà ni wípé ṣé kìí ṣe pé ìrẹ Haruna òfojúlẹ̀ títà lùbọ́ fi wọ̀ ọ́ kì á lọ ọkọ̀ fún wa irú tí wọ́n ń ṣe, ó sì lajúlẹ̀ tí a fi ń bọ́ ọ̀ṣà, tí a fi ń sin ògédègbè màálù. Qala ibn Umm, Anabi Harun owí àwíjàre, torí pé ṣé Anabi Musa alayhi salatu wassalam ó kúkú jùlọ aláwọ̀kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé láti pàṣẹ Anabi Musa yìí, òun náà ni òun náà ti soríire lè dànábì Ọlọ́run, lè lòjíṣẹ́ Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà tánábì Musa ń lọ, torí pé Ànábì Musa huwa kalimullah, òun lọ́lọ́run ọba ń bá sọ̀rọ̀ ní gbọ́ mi kí n máa gbọ́ ẹ. Kìí ṣe pé Ọlọ́run ọba ránṣẹ́ mi yàtọ̀ sí Ànábì Haruna alayhi masalatu wassalam. Ṣùgbọ́n gbàtà Ànábì Musa ń lọ, ó fi sàrólé wípé máa mójútó wọn. Eléyìí ló fà á tẹ́ wá dojúkọ, tẹ́ gbó jìgìjìgì wípé kí ló ń wò tí nǹkan ìbàjẹ́ báyìí, kí ló ń wò táwọn ọmọ Ísírẹ́lì fi di abọ̀rìṣà. Òun náà wá wíjàre, Ibna Umm innal qawma istad'afuni. Ẹ ọmọ ìyá mi, àwọn àjọ yìí wọ́n fojú tínrín mi, wọn ò kà mí kún, gbogbo tí ń sọ fún wa wọn ò tẹ́tí gbọ́ mi, mo kì wọ́n lọ wọn ò gbà ní. Wàkàdù yaqtulunani, ó tiẹ̀ kù díẹ̀ kí wọ́n kúlù ń pa látàrí pé mo ní tí a ń ṣe ọ̀dà, mo kúkú kì wọ́n lọ. Fala tushmit bi al-a'da, rẹ ọmọ ìyá mi, wọ́n yẹ̀yẹ́ mi lójú àwọn ọ̀tá mi tí wọ́n fi máa wáyé pé Nígbà tí wọ́n ké wọ́n wá tí ń sọ pé a má bọ́ sàmọ́ ká má ṣe gbá ká má ṣàwó. Ẹ̀ nígbà Musa dé náà gan ma ebi ní nǹkan lẹ́sẹ̀ má yẹ̀yẹ́ mi lójú wọn. Inú àyà mi, Ọlọ́run bá subhanahu wa ta'ala ó fi yí ariwo gbólóhùn tí Ànábì Haruna ń sọ pé èrè ọmọ àyà mi, la ta'khudhni bira'si wala bi lihyati. Síbẹ̀ ni pé èrè ọmọ àyà mi, à bó ṣe gùn láàṣọ orí báyìí báyìí tó fà mí nù gbà tó ń wọ́ mi láàrin ìlú, tó ń wọ́ mi ńlẹ̀ lójú àwọn kìnìún wọ̀nyí báyìí, má ṣe báyìí, má yẹ̀yẹ́ mi, má jẹ́ káwọn tó fi ń rẹ́rìn. Àti mo kìlọ̀ fún tí wọ́n gbọ́, tí wọ́n tún máa wá yẹ̀yẹ́ mi pé ebi náà ni wọ́n tan gbogbo àròyé tí ń ṣe ńgbẹ̀gbẹ́ ẹ̀dẹ́ gan-an òní ń bá wí. Wàlá taj'alni ma'al qawmi zalimin, má kà mí káwọn alábòsí tí wọ́n sábòsí tí wọ́n bọ́ sa, mo kìlọ̀ fún wa. Ayé la tusqini masaqihim wala takhlutni ma'ahum wa innama qala ibna ummi liyakuna araqqa wa anja'a indahu. Nítorí ó tójú ó lo gbólóhùn pé àpèrè ọmọ ìyá mi, sẹ́ẹ̀mà pé baálé ilé lòun náà, àgbàlagbà lòun náà, kò lè takò ọmọ ìyá rẹ̀ tí sànábì Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run bí a ẹ wá ní mo kì á lọ ọmọ ọgbà, ó sì á fẹ́ máa kàmí lẹ́sẹ̀, kí ni ẹ tó ní tó kí ni tó wà bẹ́ẹ̀ tí ó fi á di pé àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run á rí pé ẹ̀kọ́ lè yàn ádàbò lélẹ̀. Látàrí eléyìí yóò ti máa mọ̀ wípé kódà bàgbàlagbà tí ń bá ń bọ́ ọmọdé wí lórí tí ọmọdé ń ṣe, ọmọdé ń gbọ́dọ̀ kọ́kọ́ farabalẹ̀ kọ́ wá jẹ́ kọ́ ká gbọ́ ọ̀rọ̀ kọ́ máa wá wíjáde tí ọba wí. Wípé à ẹ̀gbọ́n ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe róhùn, bọ́rọ̀ ṣe rí bọ́rọ̀ ṣe rí nìyí. Mafhum, ẹ̀kọ́ lè yàn láàárín ẹni tó júyàn lọ sẹ́ni tí ó wà nísàlẹ̀ ẹni, nítorí kó lè bá àmórí bọ́ lọ́wọ́ ẹ̀. Wà ìlà tí ìbá wa ṣe bẹ́ẹ̀ ni fàáwà shaqiquhu li abihi wa ummihi, ebọ́ máa yá ọmọ bàbá ní á, ìyá kan náà bàbá kan náà ló bí à. Ẹ wá ohun tí ṣe ìtọ́nù ń dálẹ̀ láàárín ọmọ ẹ̀dẹ́ èèyàn, ọmọ àyá ọmọ bàbá míì tí a bá ń jà ẹ́ sì parí ìjàntì, tó ṣe pé ìyá kan náà bàbá kan náà ló bí à, tí a bá ń jà náà ẹ sì parí ìjàntì. Ṣùgbọ́n nínú Ìsìláàmù gbogbo alájàngbìlà mùnáfìkì ni, ń bẹ nínú sífà mùnáfìkì tá ànábì sọ. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallam nínú àdísì tó fẹsẹ̀ rinlẹ̀, ànábì ní arba'un, àwọn àṣesí mẹ́rin kan bẹ, man kunna fi, ẹni yòówù tó bá jẹ́ pé irú àwọn àwà bá ń bẹ lọ́wọ́ rẹ̀, kana munafiqan khalisa, munafiki tó dá yẹn nígbà nínú ẹni bẹ́ẹ̀. Aláwọ̀kọ́, tó bá sọ̀rọ̀ kó parọ́, àpẹẹrẹ munafiki nù. Tó bá ṣàdéhùn kó yapa, ẹlẹ́ẹ̀kejì nù ni. Tí ẹ bá sì fẹ̀mí tán tẹ́ ẹ fún ní àmánà, yóò ṣe kíni? Yóò ṣe jàmbá. Tó bá wà ń jà yóò faraya, bẹ́ẹ̀ là kò ní gbà. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ yóò kó òun ní gbà, àfi kí sábà ọjà bọ́lẹ̀ òun sá ní gbà náà. Gbogbo alájàngbìlà múnáfìkì ni nínú Islam, ara àṣìṣe múnáfìkì ni, ìwà múnáfìkì ni. Ọlọ́run kó má ṣe á múnáfìkì. Falamma tahaqqaqa Musa alayhi salatu wa salam bara'ata sahati Harun, ìgbà tí Ànábì Musa gan fún rẹ̀ tó wá tẹ́tí gbọ́n tí àbúrò ẹ̀ sọ, Ànábì Harun alayhi salatu wa salam, tó sì rí wípé dájúdájú ó gbìyànjú, ó kí ẹ̀ lọ, àwọn ní akọtí ikún ní àṣàyà kókó nàkí. Fa'inda dhalika qala Musa, láti ibẹ̀ Ànábì Musa alayhi salatu wa salam ọ̀rẹ́ rọra wọ́n wá dojú kọ̀dọ̀ Ọlọ́run ọba pé tó Ọlọ́run, ọ̀rọ̀ lórí bó ti rí yìí o, ṣàforíjì fún wa. Ànábì Musa ní qala rabbi.
قال رب اغفر لي ولأخي وأدخلنا في رحمتك وأدخلنا في رحمتك وأنت أرحم الراحمين.
Qala Musa rabbi ighfirli wa li akhi, Ọlọ́run ṣàforíjì fún mi Ọmọ ìyá mi yìí o. Wa adkhilna fi rahmatika, Ọlọ́run fi á sínú kẹ́ rẹ̀, fi á kó sínú kẹ́ rẹ̀. Wa anta arhamur rahimin, torí pé ìrẹ ni ọba tí kẹ́ni ju gbogbo àwọn olùkẹ́ni lọ. Ọlọ́run wá ní innal ladhina takhadhul ijla.
إن الذين اتخذوا العجل سينالهم غضب من ربهم، سينالهم غضب من ربهم وذلة في الحياة الدنيا، وكذلك نجزي المفترين.
Innal ladhina takhadhul ijla, Ọlọ́run bá lékè ọlá ní dájúdájú à ń tí a mú ògédèǹgbè màálù lọ́lọ́run tí a ń sìn nú àwọn ọmọ Ísírẹ́lì, sayanaluhum ghadabun min rabbihim, ìbínú Ọlọ́run ọba wọn yóò di abá wọn o. Wazillatun, àti yẹpẹrẹ fil hayati dunya, inú sẹ̀mí ayé yìí. Amma al-ghadabu alladhi nala bani Isra'il fi ibadati al-ijl, ìtọ́lọ̀ wí padà ṣẹlẹ̀, ìbínú Ọlọ́run tó wá rí báwọn ọmọ Ísírẹ́lì nípa bíbọ àbí ìjọsìn tí a ṣe fún ògédèǹgbè màálù, fahuwa anna Allaha ta'ala lam yaqbal lahum tawbatan hatta qatala ba'duhum ba'dan kama taqaddama fi suratul Baqara. Bí àlàyé ṣe rí kọjá ní suratul Baqara, Ọlọ́run gba tútú bá wọn ní ti ẹnu lásán. Ọlọ́run ní àfikẹ́mi ó sùn, ìdájọ́ ọmọ ìdájọ́ ọkú ni. Ìlọ́lọ́run ọba subhanahu wa ta'ala ìlọ́n sọ fún wa inú Suratul Baqara, fatubu ila bari'ikum, Ànábì Musa ń jíṣẹ́ fún wa, faqtulu anfusakum zalikum khairun lakum inda bari'ikum fataba alaykum innahu huwa tawwabur rahim. Pé ẹsẹ̀ rí padà kẹ́ lọ túbá kẹ́ ronú pìwàdà o. Nígbà tí wọ́n ti máa àṣìṣe wọn báyìí, eré Ànábì Musa kí láṣẹ, Ànábì Musa bẹ lọ́hùn. Ọlọ́run ní ọ̀rọ̀ pé kí wọ́n pé Ọlọ́run foríjìn àlẹ́nu lásán kọ́, wọ́n ti tayọ àlà, wọ́n ti bá bínú àwọn Ọlọ́run ọba pàdé. Torí náà ìdájọ́ wọn, faqtulu anfusakum, kẹ́ para yín. Ẹnìkan kí ọ̀sẹ̀ máa pa yín fúnra ara yín náà lẹ́ para yín, ara yín náà láàlú tá a fi pa yín. Àwọn mufassirun wọ́n ní àwọn ọmọ Ísírẹ́lì gbàtọ́lọ́ wọn bá sọ̀dájọ́ yìí kalẹ̀, àyà wọn já ìdààmú bá wọn péré Ọlọ́run ṣàánú wa, agbọ́dájọ́ rẹ̀ a sì gbà, ṣùgbọ́n bó ni ó ṣe wá rọrùn téèyàn ọmọ wa wo ọmọ ìyá rẹ̀ níwò mi wò ó tí ó sì máa bẹ lórí eléyìí ó nira fún wa. Ànábì Mùsá ní ìtọ́lọ̀ ń pa yín láṣẹ ní ìsìn ó ní pé àwọn tí ọba yín bọ ògédèǹgbè màálù tí wọn ò sí di òòṣà ń tiẹ̀, àwọn ni kí wọ́n mú idà lọ́wọ́. Àwọn tí àwọn sin ògédèǹgbè màálù káwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, kọ́ má sí nǹkan kan lọ́wọ́ wọn. Ọlọ́run wá mú òkun wá, ilẹ̀ ṣú, gbogbo ẹ̀ sókùnkùn biribiri. Wọn á pa á láṣẹ pé ọyẹ máa ṣiṣẹ́ lọ fún wa. Làwọn eléyìí wá bẹ̀rẹ̀ sí pa á. Nígbà alẹ́ mọ́ kedere, wọ́n ti pa bí ẹgbẹgbẹ̀rún lọ́nà 70 nínú wọn, 70,000 ẹni abáyọ̀ lọ. Ìgbàlọ́lọ́run tó gba tútú bá wọn, pípa nìlọ́pẹ̀sẹ̀ wọn rẹ́ àwọn tí a kú ní. Faqtulu anfusakum, ẹ̀ para yín, zalikum khairun lakum, eléyìí ní fi lóore fún yín dabari lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣẹ̀dá yín. Fataba alaykum, yóò dẹ̀ gba tútú bá lé yín lórí. Innahu huwa tawwabur rahim. Wa amma zillatun, ṣùgbọ́n ìyẹpẹrẹ tọ́lọ̀ ní yóò bá wọn, fa'aqabahum dhalika zillatan wa sagharan fil hayati dunya. Àtúbọ̀tán àwọn Yẹ̀húdí, àwọn ọmọ Ísírẹ́lì, àtúbọ̀tán àwọn ìyẹpẹrẹ ní gbogbo sẹ̀mí ayé pátápátá bí wọ́n sì máa bá lọ́nu ila yawmil Qiyamah. Ọlọ́ni wa kadhalika najzil muftarin, gẹ́lẹ́ báyìí láàṣẹ sàn fáwọn aládàpárọ́.
Ẹni tó bá jẹ́ aládàpá bid'atan, tí ń dá nǹkan tí ò dálẹ̀, ìtọ́lọ̀ ọba òpilẹ̀ rẹ̀ tí ó pàṣẹ rẹ̀, torí pé ẹ̀sìn ká máa bọ ògédèǹgbè màálù, àwọn ní àhúnjọ, àwọn ní àgbé kalẹ̀. Summa naba ta'ala ibadahu wa arshadahum ila annahu yaqbalu tawbata ibadihi min ayyi dhanbin kana. Lẹ́yìn náà Ọlọ́run ọba àlekè ọlá ní walladhina amilu salihat, torí pé Ọlọ́run ọba tààjí wípé Ọlọ́run ọba àlekè ọlá òun máa ṣe, Ọlọ́run ọba ṣètọ́sọ́nà wípé òun máa gba tútú bá ẹrú rẹ̀, ẹ̀ṣẹ̀ yóò tẹ́rú ṣẹ̀, Ọlọ́run ọba tútú bá tó bá yẹ túbá, hatta walau kana min kufrin aw shirkin aw nifaqin aw shiqaq. Gbogbo olú ẹ̀ṣẹ̀ yóò tẹ́lá lè wọ́ ṣẹ̀, tó bá ronú pìwàdà, tó bá túbá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó ṣàforíjì fún, yóò gba tútúbá rẹ̀. Ṣùgbọ́n àwọn onímọ̀ inú òfin ẹ̀sìn wọ́n ní inú àwọn ẹ̀ṣẹ̀ tó já sí wípé ó di dandan ẹ̀san rẹ̀ ó wáyé lálẹ́ kìámà, kódà béèyàn túbá lọ́dọ̀ Ọlọ́run tó ronú pìwàdà, ó ní àwọn tọ́jẹmọ́ òkú, àwọn àwọ̀ èèyàn, ìwọ̀ ẹni ẹlẹ́ni tí ń bẹ lọ́rùn rẹ̀, ó gbìyàn lówó, ó gbìyàn dúkìá, tí ó bá rí dá padà láyé mi báyìí, tó bá dálé kìámà yóò san padà o, yóò san padà o. Kọ́ má pé ntẹ́yẹ jẹ ilẹ̀yẹ gbé fò kò fò lọ́ọ̀bì kankan, tó bá dálé kìámà ó san gbogbo olówó tó ń kó jẹ, gbogbo dúkìá onídúkìá lọ́nà haramu, wọ́n gba nǹkan wọn fún wa o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì ń sọ fáwọn sàábé, ó ní atadiruna manil muflis, ǹjẹ́ mẹ́ni tí ó ṣòfò ayé àti sẹ̀mí ìgbádùn ayé rẹ̀, ẹni ó ṣòfò rẹ̀ ńgbà ọ̀dálẹ̀ kìámà, ǹjẹ́ mọ́lú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ tálákà tálákùta tí ò ní gá tí ò ní go, táyé ọ̀sán tọrùn òtún wá wúlò fún bí? À ń sàábé ní à ń wò pé ẹni tí ò lówó lọ, tí ò rí ná, tí ò rí lò, tọ́lá ayé báṣubàṣu, eléyìí la lè pè lẹ́ni tí ayé ọ̀yẹ́, ó lẹ́ni tá a lè pé ayé kọ̀yìn sí, kò ní gá kò ní bo. Ànábì ní al-muflisu fi ummati, sẹ́ẹ̀rí ẹni òfò nínú àwọn àlùmọ́ mi, ó náà lẹ́ni tó ṣe wípé ya'ti yawmal qiyamati, ńjọ́ àlìkìyàmà tí a ń yẹ àwọn aṣẹ́ rẹ̀ wò, gbogbo tó gbáyé ṣe, irun rẹ̀ kámìlà, irun rẹ̀ pé, zaka rẹ̀ wọ́n yẹ wò pé náà, Hajj rẹ̀ ó ṣe dáadáa, ọ̀nà dúkìá rẹ̀ sójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́wọ́ bá tẹ́yìn, masha Allah. Ṣùgbọ́n gba wọn máa wo àwọn àwa rẹ̀, àwọn tó ṣe ọ̀pàrọ̀ mẹ́lẹ̀ wà daraba hádà, ó lu eléyìí lọ́nà àbòsí, wà ákàlà máa hádà, ọjẹ́wó eléyìí báyìí lọ́nà àbòsí, gbogbo ntọ́gbáyé sínú ni nínú ìwà rẹ̀, àmọ́ nítorí ẹ̀ kí wọ́n gbàwẹ̀. Àwọn tí wọ́n ní ìwọ̀ yìí, kí ni ó fi san fún wa lálẹ́ kìámà? Kò sówó, kò sí nǹkan míì ju ẹ̀san sẹ́ẹ̀rí tó ṣe lọ. Àwọn ẹ̀san sẹ́ẹ̀rí rẹ̀ nì ńlá máa wá fi dí àwọn àwọ̀ àwọn èèyàn láàmà wá san fún wa títí tí ńgbà gbogbo ẹ̀san gbogbo sẹ́ẹ̀rí tí ń tàwẹ̀ tí zakat gbogbo tó ṣe, ńgbà bá san gbèsè gbogbo ìwà àwọn ẹni ẹlẹ́ni tí ń bẹ lọ́rùn rẹ̀, gbogbo àwọn tó ṣàbòsí fún gbọ̀ wà láyé, tá a bá wá yọ tán, àwọn míì ní a tún kú lẹ́yìn, a máa wá kó nínú ẹ̀ṣẹ̀ tiwọn, a máa dínkù lódì wọn ìwà àbòsí tó wù sí wọn, a máa dà sínú òṣùwọ̀n tiẹ̀. Fàtórí àfìnà ní tí wọ́n fi fìnà kànàkàn dùnú náà. Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run ní walladhina amilu sayyi'at.
والذين عملوا السيئات ثم تابوا من بعدها وآمنوا إن ربك من بعدها لغفور رحيم.
Ọlọ́run ní walladhina amilu sayyi'at, àti agbáyé ṣiṣẹ́ aburú, summa tabu, lẹ́yìn náà tí a ronú pìwàdà, min ba'diha, lẹ́yìn iṣẹ́ ẹbú tí a ṣe, Wa amanu, wọ́n gba ìfàfọ́ Ọlọ́run ọba. Inna rabbaka min ba'diha lagafurun rahim. Dájúdájú Ọlọ́run ọba rẹ̀ Ànábì Muhammad, lẹ́yìn tí a gbèsè yìí tí a ti ṣe láṣẹ ètò níwà burúkú, nígbà wọn ti á ronú pìwàdà tí a sì ti túbá, àdájúdájú Ọlọ́run ọba lagafurun rahim, ọba aláforíjì ni, ọba tí sì kẹ́ni ni. Walamma sakata.
ولما سكت عن موسى الغضب أخذ الألواح وفي نسختها هدى ورحمة للذين هم لربهم يرهبون.
Yaqulu ta'ala, Ọlọ́run ọba àlekè ọlá ọwá tún dá wa padà sórí kísà ànábì Musa naam alayhi salatu wassalam. Ńgbàtí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó jẹ́ àmà kí ni ìṣesí ànábì Musa ńgbà tó bá àwọn àjọ rẹ̀ tí a ń bọ́ọ̀sà, tí a ń ṣe ògédègbè màálù, bóun ló ti ṣe. Ọlọ́run parí yẹn, lọ́lọ́run fi aṣọ kí làtúbọ̀tán àwọn tí a ń dánrú ẹ̀wò lẹ́yìn náà, kó lè bá a máa jẹ́ ẹ̀kọ́ àti àríwòye fáwọn tí ń tún bọ̀ lẹ́yìn wọn. Béèyàn bá ti ṣaburú, kó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba tí gba tútúbà ni o. Ọlọ́run máa ṣe ṣàforíjì fún wa. Wàlámà sákàtà Musa al-ghadabu, nígbà tí ìbínú ànábì Musa tó wá rọlẹ̀, akhadha al-alwa, ọpọ́n wàlá tó fọ́málẹ̀ lọ́ba wa gbélé, allati kana alqaha min shiddatil ghadabi ala ibadatihim al-ijla, wàlá tí a kọ àwọn òfin sí fún tó dálẹ̀ nítorí ìbínú lórí kọ́ báwọn èèyàn rẹ̀ tí wọ́n ń sin ògédègbè màálù. Okolẹ̀ wà fi nuskhatiha, inú àkọọ́lẹ̀ tí ń bẹ nínú wàhálà yìí, hudan, ìtọ́sọ́nà bẹ́ẹ̀, wa rahmatun, ìkẹ́ àti àánú Ọlọ́run ọba àkọọ́lẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ fẹ́ni ọba tẹ̀lófin tọ́lọ́run, lilladhina hum li rabbihim yarhabun, ìkẹ́ fún àwọn tó ṣe wípé wọ́n ń páyọ̀ Ọlọ́run ọba wọn. Yaqulu kathirun minal mufassirin, ọ̀pọ̀ nínú àwọn mufassirun wọ́n ní innaha lamma alqaha takassarat summa jama'a ba'da dhalik. Wọ́n ní nígbà tí ànábì Musa torí ìbínú ń gbé tó gbé wàhálà tó fọmọ́lẹ̀, wàhálà ń sì túká, ń sì lọ́là pẹ́ẹ́pẹ́ẹ́ tó fọ́nká. Ṣùgbọ́n nígbà tí ìbínú rọlẹ̀, ó sa gbogbo ẹ̀jọ́, ó tún tó mára wọn. Walihadha qala ba'du Salafi fawajada fiha hudan wa rahma, inú ẹ̀ orí ìtọ́sọ́nà àti ìkẹ́. Wa amma at-tafsiru fadhahaba lilladhina hum li rabbihim yarhabun. Wakhtara Musa qawmahu.
واختار موسى قومه 70 رجلا لميقاتنا، فلما أخذتهم الرجفة قال رب لو شئت أهلكتهم من قبل وإياي
Wọ́n tọrọ náà ni wọn ò sì sí nínú àwọn tí wọ́n bá wọn sí ògédègbè màálù. Ànábì Musa nítumọ̀ àkọ́kọ́, apá kan àwọn mufasirun wọ́n lọ sẹ́sà wọn ni láti kú wọn wá sí gbàgede ààyè ibi tọ́lọ̀ wọn bá sáàmì rẹ̀, kìí ṣe ní kọ́ọ̀tì ibi tó ń gangan tí lọ rèé máa bọ́lọ̀ wọn bá ní gbólóhùn. Ọlọ́run sẹ́sà ìkan fún náà ní pé ọ̀dà àkókò wọn wá, torí pé ìdààmú bá wọn pé bóòlù àwọn ṣe fẹ́ sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run, bóòlù Ọlọ́run ó ṣe forí jìnnà. Ìtumọ̀ àkọ́kọ́ nìyẹn. Ànábì Musa ó wá sẹ́sà 70 nínú wọn. Ó kún adọ́, ó sì ṣàlàyé fún wa pé ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba lé o, on behalf àwọn èèyàn yín tí a ṣe kíni, tí a ṣe ògédègbè màálù, kọ́lọ̀ ń foríjì hàn kó mójú kú fún wa. Ìgbà wọn débẹ̀, ọ̀tọ̀ ni tí a ń ṣe. Kana Allahu amara an yakhtara min qawmihi 70 rajulan. Ọlọ́run ló pa Ànábì Musa láṣẹ láti ṣẹ̀ṣà 70 èèyàn inú àwọn àjọ ẹ̀. Fakhtara 70 rajulan, kó dẹ̀ ṣẹ̀ṣà àwọn 70 èèyàn mi àtọ́mà pé wọ́n lórí lọ́wọ́. Fabaraza bihim liyad'u rabbahum wa kana fima da'u Allah. Nígbà tí ó kún adọ́ tó dẹ̀ sọ fún wa pé n tí ń gbé yín lọ, òun náà ní kẹ́ ẹ ṣàdúà, kẹ́ ẹ tọrọ lọ́dọ̀ Ọlọ́run mójú kúrò fún yín, àwọn èèyàn yín tí wọ́n ṣàbúrú ìkọlọ́wọ́ yáfe wọn. Nígbà wọn máa ṣàdúà, wọn ní Allahumma atina ma lam tuti ahadan qablana. Ọlọ́run fún alóore kan tó fẹ́ nìkankan rí, wala tu'ti ahadan ba'dana, ìtọ́ ọba sì ṣe fún amásè fẹ́ lómi ìmọ̀lẹ́yìn wa níta ń tọrọ lọ́dọ̀ rẹ̀ nù. Fakariha Allahu dhalika min du'aihim fa akhazatihum ar-rajfa. Bọ́lọ̀ ń ṣe bínú sí àánú nílẹ̀ mímì lọ, ilẹ̀ bá mì mọ́ wọn lẹ́sẹ̀, bí gbogbo wọn ṣe kú nìyẹn. Apá kan àwọn mufasirun wọn lọ lábala yẹn. Inú àwọn mufasirun Àkànní pàápàá ń tó ṣẹlẹ̀ ó ní pé Anabi Musa alayhi salatu wa salam, ìgbà tí ó ṣẹ̀ṣà 70 èèyàn yìí tí a dé àyè ibi tí wọ́n ó ti tọrọ àforíjìn, wọ́n ṣàdúrà lóòótọ́, wọ́n tọrọ àforíjìn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe Ọlọ́run ọba, Ọlọ́run fẹ́ bá Ànábì Musa ní gbólóhùn. Ànábì Musa wà ń sọ fún wa pé ẹ dúró síbí, mo fẹ́ bọ́lọ́run ọba mi ní gbólóhùn, bọ́yá àwọn ọ̀rọ̀ mi ò tún bẹ tọ́lọ́run bó fi ránṣẹ́ tí wọ́n jíṣẹ́ rẹ̀ fún yín. Ìtí sì máa ṣẹlẹ̀ ó ní pé tí Ọlọ́run ọba àlekè ọlá bá fẹ́ bá Ànábì Musa sọ̀rọ̀ báwọn, Ọlọ́run ní kẹ́sùjú ò wọlé, ilẹ̀ ó dúdú. Ànábì Musa yóò wà nínú bí ibi òkun ẹ̀sùjò ni yóò forí kanlẹ̀ fọlọ́run. Lẹ́yìn náà, bí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jáde, ọ̀rọ̀ Ọlọ́run ni yóò máa wá dàbí ìmọ́lẹ̀ tí yóò máa ṣe yàrá yàrá, yóò sì máa gbọ́ ohùn yẹn. Àmì nìyẹn. Ìgbà tí nǹkan yẹn wá ṣẹlẹ̀, apá kan nínú àwọn àgbààgbà wọn á sọ fún Ànábì Musa pé a yí káwa náà gbọ́, ẹ yáwa náà gbọ́. Ó ní ẹ̀sùn má mi, ẹ̀sùn má mi. Fàdánà wọn bá súnmọ́, wọn súnmọ́ bí òkùnkùn ni. Àwọn náà Ọlọ́run la etí wọn, wọ́n gbọ́ ohùn tí ń jáde. Tánàbí Musa náà sì ń fèsì. Nígbà tí Ọlọ́run bá àlékè ọlá wá parí gbólóhùn pẹ̀lú Ànábì Musa tán, òkun ni ọ̀kákò ìmọ́lẹ̀ dé. Kí wọ́n wí, wọ́n ní ya Musa, lan nu'mina laka hatta nara Allaha jahratan. Wàláyé àní gbà fún ọ. Ọlọ́run ti bọ́ sọ̀rọ̀ ní òkun lẹ́ẹ̀kan ní kọ́ yọjú sí akáma wò báyìí. Ibi Ọlọ́run ti bínú sí wọn nù ni.
Gbogbo wọn lẹ́ẹ̀kan náà bí wọ́n ṣe fẹ̀gbẹ́ lulẹ̀ nu, gbogbo wọn bá kú. Ńgbà wọn wá kú, ìdààmú dé bá Nàbí Musa alayhi salatu wa salam. Ànábì Musa wá bẹ̀rẹ̀ sí sunkún ń ṣàdúà. Káàlà ó ní Rọ́bì, Olúwa mi, law shi'ta ahlakta min qablu wa iyaya. Ọlọ́run, tó o bá fẹ́ ni ọba kúkú tí àti ní àtàwọn ọba ti pa wá ṣáájú àsìkò yìí. Kí ni wọ́n máa lọ wí fáwọn ọmọ Ísírẹ́lì nísìn? Wọ́n á ní mo kó mo sẹ̀sà àwọn èèyàn kàǹkàkàǹkà ní wọn, mo kún wọn lọ sórí àpáta, mo pa wọn á padà wálé. Kí ni wọ́n máa wí fún wọn, ìrẹ́ Olúwa mi? Ọlọ́run ṣàánú mi. Náà àtúhùlìkùnà bima fa'ala sufaha'u minna. Ọlọ́run àpáàrùn pẹ̀lú táwọn òmùgọ́nù wa tí a dánwò. Dèdè làwọn eléyìí báyìí, wọn ò mọ̀ rí Ọlọ́run ọba lọ́lọ́run, wọn ò mọ̀ títóbi rẹ àti bíbù àyà rẹ. Lójú wọn máa dánwò èyí ò ní àfi ní àwọn fẹ́ rí ọ. Ṣé Anabi Musa aleyhi salatu wa salam tá a bá gbàgbé, sẹ́yìn kó náà ti tọ́lú ẹ̀ wò, ó sì ti máa ti bẹ́ẹ̀ díẹ̀. Ha náà lòun náà kọ́ ń gba báláwọn nígbà tí káwọn ọlọ́run ní àá Ọlọ́run ilẹ̀ rí ẹ̀yin wo Ọlọ́run má pa wá rẹ̀ pẹ̀lú táwọn òmùgọ́nù wá ń ṣe. Eléyìí náà ẹ̀kọ́ ni fáwọn tá à ń bẹ ní ìsìn, àfi ká máa bẹ lọ́hùn, torí pé táwọn òmùgọ́nù wá ń ṣe ọ̀pọ̀, àfikọ́lọ̀ wọn má fi ìwà ẹ̀ṣẹ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ kọ́ máa ìlú gbogbo wa lérè. Qur'an ní wattaqu fitna allati la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ̀páyà wàhálà kan èyí tó ṣe wípé bí àtúbọ̀tán jìyà rẹ̀ bá dé, ẹ kò ní ma lórí àwọn ẹlẹ́ṣẹ̀ o. Ẹ̀ṣẹ̀ àwọn kan òun náà làwọn náà bá wọn pinnu rẹ̀, ẹlẹ́ṣẹ̀ làwọn náà. Ọ̀nà àgbà wa sẹ́lọ̀mọ́ báyìí ọ̀gá jura wọn lọ. Àwọn bàǹtìbàǹtì ń bẹ, àwọn kẹrẹ̀bùtù kẹrẹ̀bùtù ń bẹ, àwọn èyí tí ò sí fọpamọ́ ń bẹ lóríṣiríṣi, àwọn aṣẹ́ burúkú tí ń bẹ lọ́wọ́ wa, àti kékeré àtàgbà àtọkùnrin àtobìnrin àtònímọ̀ àtẹni tí ọ̀rọ̀ kankan. Ẹni nínú àdúrà Sheikh Sudais hafizahullah, olórí àwọn àìmà ní haramu Maka, inú àdúrà al-Qunut ń sọ pé Ọlọ́run má má fi àdíyá nítorí àwọn tí ń fa ọmọ láàrin wa. Ká lè mọ pàtàkì pé àwọn kankan bẹ táwọn èèyàn ń ṣe tó yẹ pé ó lè múnú bí Ọlọ́run. Nígbà súnà ní sàrásàrà ní ẹ̀fẹ̀rù gbọ̀n lẹ̀ tó ń fa mọ̀ tí kìí ṣe pé pẹ̀lú dẹ̀lílù kan tọ́lọ̀ wọn bá yọ́nú sí. Àṣẹ ìtẹ̀yàwó òbí ń tí gan ó lè jẹ́ pé látara rẹ̀ lọ́lọ́run ti mú yàn. Ọlọ́run má bínú sí àwọn. In hiya illa fitnatuka tudillu biha man tasha. Eléyìí àdánwò rẹ ní ìrẹ Ọlọ́run. Ẹni ọba fẹ́ ọ̀fàdánwò yìí sí àná fún. Wàtáàdì man tasha, ẹni ọba sì fẹ́ látara àdánwò báyìí ó fi mànà. Anta waliyuna, ìrẹ́lá lánàṣe wa, ìrẹ́lá láṣìírí wa, ìrẹ́lá agbọ̀nàdún wa. Olúwa wa faghfir lana warhamna, ṣàforíjì fún akọ kẹwàá o. Wa anta khairul ghafirin, torí pé rẹ̀ náà ló olóore jù nínú aláforíjì. Ọlọ́run má ṣe àforíjì alápapọ̀ o. La yaghfiru dhunuba illa ant, kò sí ẹni tó lè forí ẹ̀ṣẹ̀ jìyàn bí ìṣẹ̀lẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó gbọ́ àdúrà Anabi Musa aleyhi salatu wa salam. Sí Ọlọ́run yìí lójú táwọn òjíṣẹ́ rẹ̀, Ọlọ́run jí gbogbo wọn padà. Gbogbo wọn ni Ọlọ́run jí padà, Ọlọ́run dẹ́nu padà sí ẹ láwọn dìde ńlẹ̀, wọ́n wà ń wọra wọn lọ́kọ̀ọ̀kan lẹ́nu ẹ̀sán sùn ńlẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa